Juliet.
Kí ni ìdí tọ́lọ́run fi dá wọn kan ní tálákà tó wá dá wọn kan lólówó?
Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, Olúwa ló ní glory, ó ń pé pùpù.
Bàbá Láti! Ìwọ péré ní security man títí tí mo fi jáde síbí báyìí. Ó ṣọwọ́ tí mo sọ fún ẹ, ṣọwọ́ tó kọ́ ẹ máa fi balẹ̀ ni.
Yéè!
Gbogbo nǹkan tó ń ṣe pátá, gbogbo ẹ̀ ni mo rí tó dẹ̀ yé mi dáadáa.
Ṣé tí wàá rí pé ìrònú papọ̀, àwọn tẹ̀yìn ń ronú ẹ̀, àwọn tó wà báyìí, àwọn tẹ̀mí ń rí ara mi bí ẹ̀, àwọn tó wà báyìí, so àjọ sí ní set kan náà.
Àbí kí wọ́n lọ sọ fáwọn ọ̀gá pé ọmọ máa kí ó máa set kan kidnap àwọn people yìí.
Ìgbà wo ló dà báyìí?
Báwo mo ṣe rí náà?
Jọ, ìgbà wo ló di ẹni tó ń múra jákujàku báyìí tó ń dára tí ò ní ilé mi?
Mo wà lọ́sípítù, ọ̀tá mi ń kú lọ, Tèrèlé dẹ̀ wà nínú ilé pẹ̀lú ọmọ ọ̀dọ̀.
Mo mọ ọmọ tí mo ní, mo dẹ̀ mọ ọmọ tí mo bí, so nǹkan kan ní láti wà ń bẹ̀.
Kí ló ń há gbogbo yín lẹ́nu tó jẹ́ pé the same question ni gbogbo yín kàn ń béèrè? Ẹ wo, tẹ́ bá sọ pé ẹ máa máa gbé mi lẹ́mìí gbóná, ọkàn tí yín kò ní balẹ̀.
Mo ṣe ń wò mí, mo ti forí gbálẹ̀. Kí ni problem ẹ gan-an?
Owó tèmi àti ẹjọ́ ní agreement ẹni mo ń béèrè lọ́wọ́ ẹ̀, owó mi dà?
Ó yá wèrè ni, ó wà lórí bẹ́ẹ̀dì mi, ó ń pè mí baby, are you crazy?
Ojú ẹ̀ ò tàn ẹ́ jẹ. Omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀.